Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ó tún àti gbẹnu tán báyìí o. Bàbá Tibetan tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àṣírí tó wà láàrin Ọbásanjọ́ àti Tinubu àti Oyèdépò. Wọ́n ní bí gbogbo ìlú yìí ṣe ń lọ, àwọn àgbààgbà yìí wọ́n ń dorí ìlú ìkodò lójoojúmọ́. Wọ́n ní kò dẹ̀ sí nǹkan tí anybody fẹ́ lè ṣe sí lórí Operation Feed the Nation. Gbogbo àwọn ìwà burúkú oríṣiríṣi tí Ọbásanjọ́ ti hù, wọ́n ní lẹ́yìn ẹ̀ ló ṣẹ̀tún lòun lọ sí ọ̀dọ̀ Oyèdépò, ó ṣẹ̀tún lòun ti di man of God. Ẹ jọ, ta ló wá ń deceive ara wọn báyìí? Ṣé kò ṣe pé àwọn àgbààgbà àwọn Kìrìsìtẹ́nì gan wọ́n pẹ̀lú àwọn tó ń fìyà jẹ wá systematically? Because tó yẹ pé àdúrà tó ti ń gbà Nàìjíríà látijọ́ tó ti ń gba àdúrà fún ìlú Nàìjíríà, ó yẹ ká ti lè rí àyípadà. Bó ṣe kí àyípadà wà, ìnira ẹni láti kékeré títí di ọjọ́ òní, kò sẹ́ni tó lè nà ká kan sí pé nǹkan kan rí báyìí Nàìjíríà, pé nǹkan yẹn lè ti reverse, ó ti padà sẹ́yìn. Bàbá ìtú ògúrútù ọ̀rọ̀ pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò kọjá àárín àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ń da omi àláfíà ìrú. Ẹ please don't forget to subscribe, like and share. Ẹ yẹ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Tibetan. Àwọn ẹlòmíì lè máa ní bàbá yìí ìsọkúsọ ló ń sọ bọ̀. Láàrin ìsọkúsọ òun ni àwọn ọ̀rọ̀ òótọ́ wà. Tẹ́ bá dẹ̀ ráwọn question tó ń béèrè lọ́wọ́ bàbá yìí, bó ṣe ń dá wọn lóhùn, àwọn question yìí ó ń tọ́ka sí oríṣiríṣi ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ Nàìjíríà, but ó ń kó èèyàn tó máa dìde. Wọ́n ní tó bá fún àwọn people yìí allocation, wọ́n ń burn owó anyhow. Kò sẹ́ni tó lọ bèrè lọ́wọ́ pé báwo lẹ ṣe ṣe owó yìí, èyí tó ń fún yín tán ní kẹ́ ṣe báyìí, kí lẹ ti ṣe sí ẹjọ́ ìjà gbẹ́kùnrin àlàyé lẹ́nu bàbá Tibetan.
Ẹ̀mi ò gbọ́ lẹ́nu mi pé ní eré òtòrí bẹ́ẹ̀ ṣe máa yí ọ̀rọ̀ rẹ̀.
Ẹ ló wà special, ẹ ló yẹ kán sorúkọ ẹ̀ di àpèwáwò.
Bíbẹ́ Bible sọ pé Ò ṣe Bible sọ pé ẹni rere kan ò sí, but iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́ yìí. Bàbá ẹ wà ń lu yìí náà, bàbá mi náà wà, bàbá mi ò tí kú 103. Bàbá mi ò lè dìbò, wọ́n máa ná pa ni. Then bàbá ojú tó lé alẹ́ àlóore tó wà ní ojú tó lé kò sí tí daddy ẹ̀ pàápàá ò mọjú rere, ìyàwó ẹ̀ nìkan ló lè dìbò fún.
Ìyàwó ẹ̀gbọ́n tètè kú.
Àbúyá a máa pàdé, ó ti bá a máa bá gẹ̀ẹ́tì lẹ̀ fún lọ́rùn. Ṣé rí nǹkan tèmi sọ?
Tàgẹ́ ní Tinubu bàbá sà.
Àkàndá èèyàn, ó dẹ̀ ti sọ fún ẹ. Then tó bá fẹ́ mọ̀, lọ wò owó tí Ọbásanjọ́ kọ. Ó ní, "When you are looking for a soldier, you can come to Ọ̀tà, but when you are looking for a born politician, go to Bolyland." Lọ́kà wà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wọn kì í ṣọ̀rẹ́ ẹ̀.
Kò lè bá ṣọ̀rẹ́ náà. Ẹni báwo lọ Ọbásanjọ́? Ọbásanjọ́ ó láìka obìnrin kan, wọn tó kó jọ ohun ayé jọ, ohun ayé ó jọ Ọbásanjọ́ lójú. Ẹ wo ilẹ̀ tó gbàjọ, Operation Feed the Nation, gbogbo bó ṣe ṣe gbogbo ẹ̀ mákùmákù, bó ṣe ṣe babaláwo ló ṣe Kìrìsìtẹ́nì. Òun ló mú Festac 77 wá, tó ní ká máa dá orí eku, orí àparò, owó gbogbo ẹ̀, ká gbógo fáwọn àwọn babaláwo. À ń lọ sí South Africa, a fẹ́ lọ fi wó ẹran jà. Ó tún padà wá, ó tún lóun ti tún lọ ṣe Bible lọ́dọ̀ Oyèdépò. Ó ní, "I'm now a bishop, I'm a reverend, this and that." Ẹ jọ sá, báwo lẹ́nìkan ṣe ń tutù tó ń gbóná? Is a man tó yẹ ká, ó yẹ ká study ẹ̀ láyọ̀tọ̀.
Wọ́n lẹ́ bọ́ra ọ ní bàbá yẹn o.
Ẹ̀sà kò sẹ́bọ̀rọ̀ lára ẹ̀, ó yóò jojú fún mi lọ. Even ogun tó lọ, Àlàní Akínrìnàdé ló foyè kọ́ lọ́rùn because Yorùbá are decent. Òun ló pè pé àwọn Ìgbò ti surrender o. Ilé àlè ló wà, ilé àwọn ìyá òjì kálu gbogbo ibẹ̀ yẹn, gbogbo kò sí difficulties kan, kò sí room tó wà lábẹ́ obìnrin tó bá sọjọ́ òmò. But it's okay. Ṣe rí, ìwọ ló béèrè o, ìwọ ló béèrè.
Ọ̀rọ̀ Tinubu kẹlẹ́ àti àwọn sọ Tinubu ìgan, àwọn tó bá sọ̀rọ̀ fún náà máa ń fibi sú.
Ẹ̀yin ló wà òkè yìí ló máa fi níjọba àrùn wọ̀ ọ́. Tí wọ́n bá appreciate ẹ̀, wọ́n á tètè kó bá dàbí irú mo ṣe wà bí ìsìn. Kò ní ẹ̀sà àwọn ọ̀rẹ́ mélòó lẹ́ní àwọn Ọlọ́run ní dọ́ọ̀rẹ́ fún mi. Anybody tó bá join mi sì sẹ́dá kó fẹ́ kó bá mi, àbí wá study mi, ó fẹ́ ta fat mi, I'm not interested. Iṣẹ́ tó ń dààmú ìṣòro ọwọ́ yìí, tí wọ́n bá débi tí wọ́n ti fẹ́ jẹun, wọ́n á cooperate. Then tó bá dì í mú bí eléyìí, wọ́n ní eléyìí kúrú, eléyìí ga, wọ́n dá padà. Tó bá fẹ́ fi bọ́ bra igbá àyà àwọn àlè tẹ́ńkó kiri ń sìn, gbogbo ẹ̀ ló máa grip dáadáa. So it's just
So àkàndá ni Tinubu. So kó lè ba àrọ́rùn wọ̀ ni wọ́n ti ń dà.
Lágbára Ọlọ́run. Ẹ má bọ́dà nípa ọ̀run, ẹ ti tún kọjá yìí, ẹ má tún dúró sọ́nà dé. Ẹ tó bá ṣe tó máa ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ ọ̀run ẹ̀ bó ṣe ń lọ yìí.
Ṣùgbọ́n bàbá Bàbá.
Bàbá bí pa àwọn èèyàn sá.
Ebi ò lè pa àwọn èèyàn. Nígbà tó ṣe governor ní Lagos State sá, ọdún 2 tó dé, afẹ́ jẹ yẹ̀pẹ̀ bọ́. Lẹ́yìn ìgbà ọdún 2 yẹn kọjá tán, bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ṣe pé kò Nàìjíríà ò ní plan tẹ́lẹ̀. Ẹ wo constitution wa tí sójà gbélé wa wọ́n tí kí lórúkọ retired general yìí tó gbé ẹlẹ́gbà tó lọ pé Abdulsalam.
Abdulsalam.
Toilet roll ní constitution wa. Nígbà tí Abdulsalam dẹ̀ tún lọ political timetable tó gbélẹ̀ is most expensive in the whole world. Then Tinubu náà ló ṣe máa review ẹ̀ ń sìn. I need the vice president, I need the vice governor, I need anything vice, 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 vice wọ̀nyí. Ẹ gbogbo àwọn governor ń sìn, ó ti fowó bà tiwọn jẹ́, ayé àwọn governor ti bàjẹ́ lójú wọn sìn. Then nígbà tí wọ́n lọ sí Katsina lọ sí Buhari, all of them went there with jet. Eléyìí tó yẹ kí Sanwó-Olú kóhun àti Dàpọ̀ Abíọ́dún àti governor Ọ̀yọ́ kan pàdé lẹ́kàn, wọ́n jọ gbé jet kan lọ, olúkúlùkù show off.
Mákindé.
Ẹ wà, àwọn aráàlú rán yín iṣẹ́, ẹ dẹ̀ ń jí wọn lówó, ẹ dẹ̀ ń fi hàn wọ́n. Kí ló kan Tinubu pẹ̀lú eléyìí?
Ó ní arẹwà.
Ẹ bọ̀dọ̀ ló ti pín wọn fáwọn governor yín, òjò ló ń ṣe yín. Ẹkùn yín, ẹkùn yín dàbí ọ̀pọ̀ ẹkùn àgbò, ẹ lè gbé rìn. Ẹ go and meet these people. Wọn náà ti fún yín ní allocation, sir. Báwo la ṣe lò ti last year, last week? Báwo la ṣe tó ibà ṣe lọ? Ẹ lè béèrè náà.
Bàbá àlè débẹ̀.
Kí ló dé àlè débẹ̀? Yẹn wọ́n lè dìbò fún wọn.
Ah, ọlọ́pàá oníjà wọlé, DSS gbogbo.
Ta lọ́lọ́pàá? Ta lọ́lọ́pàá? Tẹ bá jẹ́ bíi 3,000 tẹ ìyá débẹ̀ láàárọ̀ Monday, wọn ò ní jáde sí yìí.
Security wọn.
Yes.
Bàbá, a rí pé.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.